Hello, good afternoon. My name is Femi Winson, and this is my co-producer, Mrs. We are here to meet a widow that is badly affected by this lockdown. So come along with us and let's let you know how she's been doing. The lockdown has been a serious issue since the beginning of the COVID-19, and we are here to see a widow who is a member of Mothers Pride. We are going to see her now. Just come along with us. How are you? How are you?
How are you? How are you? How are you? How are you?
Ṣé bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ń gbé?
Yes.
Ẹ máa wọlé, ẹ ṣe pọ̀, ẹ káàbọ̀ Mothers Pride.
Yes, madam.
We are the world.
We are the world. Ẹ̀lẹ́ madam.
Ẹ máa wọlé, ẹ kújọ́ mẹ́ta,
Ẹ̀lẹ́ ma. Ọjọ́ kan
Ẹ ǹlẹ́ mà.
gbogbo lé ń kọ́ mà,
pẹ̀lú ma.
Yes ma.
How are you? How are you?
ẹ ra mà, ẹ
Ẹ pẹ̀lẹ́ ma.
A ní lè wọlé torí COVID.
lẹ, ókè mà, ókè mà, ẹ ṣe wọn, ókè, ẹ ra mà, ẹ lẹ, àdúpẹ́, àdúpẹ́ fọlọ́run, àdẹ̀kù ìlú wa yìí, ẹ ra, à mánéjì ẹ, ẹ ra.
Àwọn náà fọra wa ní distance díẹ̀. Ẹ pẹ̀lẹ́. Báwo lẹ ṣe ń ṣe? Báwo lẹ ṣe ìgbà tí kíní ti àmì àmì Ọlọ́run á kó wa. Nígbà tí kíní ti ṣẹlẹ̀, báwo lẹ ṣe ń fi báwo lẹ ṣe ń kó pẹ̀lú àwọn ọmọdé kéékèèké?
Tó, Ọlọ́run wà pẹ̀lú wa. Ètò tí wọ́n ní ká máa ṣe pẹ̀lú wọn náà ni gbogbo wa ń ṣe, torí pé pẹ̀lú à ń fọ kó yán tó lè mú nǹkan kan, àní kí wọ́n fọwọ́ wọn nílẹ̀ tí wọ́n bá tún mu tán, àtún ní kí wọ́n fọwọ́ wọn.
Ṣé ẹ̀ ń fọwọ́? Láti
So this is a widow from Mothers Pride and Development Initiative, and we're here to give a relief materials to her and see how she can be of use to it. So on behalf of Mothers Pride and Development Initiative, we are presenting this to you, Mama Egba, at the Mothers Pride ní Egba.
Mama, láti Mother's Pride.
Kò tó kí ayé lè jáde lọ síta because she can't go out to go and get food items for herself.
Àdúpẹ́. Bẹ́ẹ̀ni,
And this is a little relief from our own organization where we are giving to our members. So, Mama, this is for you, Egba, látọ̀dọ̀ Mother's Pride ni. So we will follow you up, but ẹ bá fẹ́ sọ fún wọn.
mo dúpẹ́, mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ Mothers Pride, iléeṣẹ́ wọn, Ọlọ́run ní jẹ́ kó lọlẹ̀.
Àmín.
Àmín.
Gbogbo ìgbà tí wọ́n ti ń bẹ̀rẹ̀ ni Ọlọ́run ò ti jẹ́ kí iṣẹ́ wọn lọlẹ̀. Ní àsìkò tí a wà tí gbogbo ayé ti tún wá mọ Mothers Pride káàkiri, Ọlọ́run ò ní jẹ́ kí ó kú láéláé.
Àmín.
Àmín.
Ẹni tó wá jẹ́ adarí wa náà, ọmọdé ni tí Ọlọ́run fi gbẹ́rù àgbàlagbà lé lórí, Ọlọ́run kó bá mi dá lágbàlagbà.
Àmín.
Amen.
Gbogbo nǹkan ní ẹ̀, Ọlọ́run bá mi fi àlùbáríkà sí.
Àmín. Àmín.
Gbogbo àwa tí a wá wà ń bẹ̀ náà pátápátá, Ọlọ́run kó ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Gbogbo ìbéèrè ẹnì kọ̀ọ̀kan wa ń bẹ̀, Ọlọ́run kó mú wọlé àṣẹ.
Àmín.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ gidi gan.
Ẹ ṣeun gan ma.
Mothers Pride, ẹ ṣé pọ̀ sà,
We are the world.
Ó dà.
ẹ ṣé pọ̀ mà, ó dáa, ẹ ṣé pọ̀ o, a dúpẹ́ púpọ̀.
So a máa tún máa yọjú sí yín, a máa tún máa yọjú sí yín tó bá ṣe ń lọ. Ẹ ṣé gan. This is one of many of
Brother, thank you, sir.
This is what she does. This is her little business.
Okay.
This is all she does. And if you
I'm selling this thing and yam. Yam is not around now.
yeah, now.
She has gone, and I'm selling tailor materials inside.
Okay. Okay, tailoring materials too.
Inside.
Okay.
Thank you, sir.
Ó dà mà.
So ẹ jẹ́ ká ẹ jẹ́ ya picture pẹ̀lú wọn, ẹ kàn
Ẹ ṣé pọ̀, mo dúpẹ́ mà.
Pẹ̀lú mà.
dúró báyìí.